Ṣèkà mọ́ aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Àrònípin rántí iwájú, ayé lè yí padà bó dọ̀la. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ẹni fẹ́ sáré kó máa sáré, má dẹni tó ń sá tirẹ̀ lẹ́sẹ̀ mú. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ìwọ onírọ́ yé purọ́ mọ́, oníjìbìtì yé gbé wọn ṣánlẹ̀ mọ́. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Kéré o, kéré lónílé lálejò, kéré lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà. Wọ́n ní aláàrù tó bá ń jẹ búrẹ́dì ńkọ́?
Onígbéraga kí.
Àwọn orí ẹ̀ ló ń ṣẹ̀hún.
Dá tẹ́nìkan ò darí.
Bàbá wa tún jí oyè lánàá the Benders àwọn rèé. Àwọn orí ẹ̀ ló ń jẹ tí yóò mọ̀. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Radio TV.
Mọ́ ìwà apànìyàn.
Your host and presenter still be remain Dayo Agboola, bẹ́ẹ̀ náà ni.
Àwọn orí ẹ̀ ló ń jẹ́ tí ó mọ̀.
Dayo Agboola lórúkọ tó sọ mí wò yórúkọ padà. Àfikún látún fi kún. Àfi bàbá ló ń tà sí. Àfi tọ́kí lọ́mọ sí. Àfi ọbẹ̀ lọ́mọ sí. Àfowó ní kókó sí. Ẹ́ àfi diamond sí. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ tá a dàbò. Ọkọ̀ jẹ́ àbìkíáfù. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, ẹ tẹ̀sẹ̀ ń wò wá, ẹ tẹ̀ ń jẹ́ ń wá. Ẹ kú àbọ̀ sórí ètò, ẹ gbádùn ẹ̀. Yeah.
O àgbà ìjà. Ẹni ọlá Akínbọ̀hún àrí yín o, ẹ kú àbọ̀. Dixon Olúgbòdì alẹ́pẹ̀pẹ̀ ó máa láta lálẹ́ yìí ní KOF. Yusuf Dayo mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Fẹ́mi Ọlálẹ́yẹ, gbogbo yín mo rí. Dayo Yusuf abáǹjókọ ẹ, Dayo Yusuf, Dayo Agboola, ẹ̀rí pé bẹ́ẹ̀ bá ń jẹ́ Dayo, orúkọ gidi ni. Ó ní bàbá ló ń ta rédíò and TV, ẹ ṣeun, mo rí yín, ẹ kú àbọ̀, ẹ kú kalẹ̀. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ yín rèé láti join radio station wa, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ yín rèé láti join television station wa, ẹ̀yin ẹ lọ lórí Google Play Store o, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola rédíò síbẹ̀, ó máa gbé wa jáde. Kẹ́ ẹ wò ó, ẹ share rẹ̀, ẹ dẹ̀ subscribe fún ẹ̀yìn. Tòun terin ló ń lọ, ìtàkùn tó ní kẹ́rin mọ́wọ́kì odò, tòun terin ló ń lọ. Ẹ̀yin tẹ̀ ń jẹ́ ń wá lórí Instagram, Dayo Agbo 2017 ni o, Dayo Agbo 2017. Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Lóńtà Bàbá lórí Instagram, ẹ kú àbọ̀ bákan náà. Ẹ̀ tó yẹ pé ní Samis Agboola lẹ ti wò wá lórí Instagram, mo kí yín, ẹ kú àbọ̀. Gbogbo ẹ̀ tẹ̀ wà lórí rédíò station wa, mo kí yín o, ẹ kú àbọ̀.
Wọ́n jọ ń lọ bẹ́ẹ̀ ni tó ń tẹ̀gbìn ní ọlọ́ ayẹlẹ, tó ń tẹ̀gbìn ní ọlọ́ ìtàkùn tó ní kájà náà kú mọ́wọ́ tó láyé, tó ń tẹ̀gbìn ní ọlọ́ ẹ̀jẹ̀ ń bọ̀.
Tòun tẹ̀rín ní ọ̀nà, tòun tẹ̀rín náà wọ́dọ̀, ìtàkùn tó ní kẹrin ọmọ wọ́dọ̀ wà láìtàláì làṣìláwá tó ń tajà nàkú ní ọwọ́dọ̀. Mo ní mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Thank God It's Friday. Òní lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì, ọjọ́ Friday. Mo kí yín, thank God it's Friday. Ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2019 la wà yìí o. Bó o ní, ẹ kú àbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tẹ́ bá mi celebrate ọmọ mi lánàá ńgbà tó ṣe graduate. Ẹ wá yà ń tìkatìka, ọmọ mi lẹ́mi graduate yàbí túkàtúkà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi appreciate ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá mi celebrate ẹ̀. Ẹ wo nǹkan rẹ, nǹkan ayọ̀ mọ̀ ní tán lé ẹnìkan di inú wa. Nǹkan ayọ̀, nǹkan rẹ kò ní tán lé wa. Agogo ayọ̀ lọ́wọ́ máa gbọ́n lé wa yẹ ẹsẹ̀ ẹ̀yin náà ṣàmọ̀ bẹ́ẹ̀.
Bàtà gbèdé jẹ́ gbọ́. Bẹ́ẹ̀ni, ó ṣe láyé. Ó ṣe bọ́dé yìí, ó yá. Òkè ìwọ̀. Bẹ́ẹ̀ni.
Ọlágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ lẹ̀ ń gbọ́ yìí. Fún Ṣọ́bákẹ́yẹ, mo kí yín o, ẹ kú àbọ̀. Ànídàyọ̀ Agbọ́lá rédíò TV náà ni ẹ gbúdọ̀ mí ṣe ẹ̀. Ètò Ṣọwọ́yá yẹn náà rèé. Tí ẹ bá wojú aago yín, aago 1:30 lólù lọ́dọ̀ tiwa ń hàn yín. Ẹ̀yin tó yẹ pọ́lẹ̀dẹ̀ Nàìjíríà lẹ́wọ̀ àwọn mọ̀ pé agogo 7 6:30 lólù. Bákan náà ní UK, aago 6:30 náà ni. Mo kí yín, ẹ kú àbọ̀. Dágúró, dágúró, dágúró ò ṣeé jẹ. Dágúró, ṣé dágúró eléyìí tó ṣeré? Kọ́nà wọn bá fọ̀run kẹ́ bàbá ẹ̀yìn. Kọ́nà bá fọ̀run kẹ́ bàbá wa dágúró, dágúró ti ṣe é, dágúró ní tíátà. Fún Ṣọ́bákẹ́yẹ, mo kí yín lẹ́ẹ̀kan sí o, ẹ kú àbọ̀.
You sir, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Àníṣẹ́wọ́yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀tọ́ wáyé pé first time ń gbọ́ rèé, Monday to Friday la máa ń ṣe ètò Ṣọ́wọ́nyá ni. Ẹ gbọ́dọ̀ mí ìṣe ẹ̀ rárá rárá, láti mí ìṣe ẹ̀, ẹ ti mí ìṣe nǹkan. Ó dàbí ìgbà téèyàn fi òkú pa tó ń sọ ògiri gbígbẹ. Bóyá èèyàn wa táwọn wà lórí Instagram, mo kì í ẹ kú àbọ̀. Ẹ má jẹ dákúrò, dákúrò ṣe é jẹ. Dákúrò ṣe é jẹ. Èèyàn Mr. Dákúrò, Mr. Dákúrò, òṣèré ní tíátà, ẹ lè jẹ́ ṣe é jẹ́. Ó yá, gbà kó jẹ́jọ́.
If you no get money, hide your face. You can call me phone doctor. Ọmọ ìyá tíṣà, wọ́n ti gba penalty lọ́dún yìí. Ọmọ bẹ̀tà yé máa sùn, gbà kó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ijó tí mo jó lọ́nà kan pariwo, èyí ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ̀ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn.
Àní ẹyẹ máa sùn, ẹgbà kẹjẹ ẹbọmi lò ó. Jí mọ́ sùn, gbà kó jẹ́. Ìyá wa Florence Fadípẹ̀, borí yín o. Ìyá Blessing, ìyá Adẹ́nìkẹ́, ìyá Ọlánìkẹ́, ìyá Daniel, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀tọ̀ eléyìí o tó ń lọ láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní Baltimore làá fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ máa gbádùn wa bẹ́ẹ̀ bó ṣe ń gbádùn sìgá. Ẹ báwa bàbá náà yìí máa ń gbádùn tábà ń gbà wọn. Ẹ máa enjoyment wa ẹ̀já.
Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ ẹ̀dá yé máa sùn. Ọmọ alájà gbà ó yé máa sùn. Expensive rẹ̀ ìwọ́yà. Gbẹ̀ngbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ Sunday. Gbẹ̀ngbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Owó ní Kúṣí òṣì. Rádà òṣì. Tọ́nà polówó lórí Instagram lówó ní Versace òṣì.
Ọdún tuntun láwà yìí, àwa kò fẹ́ sóṣì.
Owó tó pọ̀ létí.
Tó dùn wò lọ́wọ́.
Ẹ̀dá yé máa sún sí bọ̀.
Gbà kó jẹ́ yé máa
sùn. Ní ọkọ̀ rẹ̀ tó
Gbẹ̀ngbẹ̀gbẹ̀
Gbẹ̀gbẹ̀gbẹ̀ Igbó tí mo jó lọ́nà tó ń pariwo. Èmi ń kọ́, ọ̀la ń kọ́,
ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrin, ẹ máa jó lọ.
Keep your money.
Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò.
Hide your face.
Ayọ̀túndé Ayọ̀dìran, àdègódègó.
You know it.
Ọkọ̀ Fọlákẹ́ bò ní mọ́nà mi, ẹ kú ètò, wẹ́dọ̀sà àbọ̀dí, ẹ kú ìgbárádùn. Ọkọ̀ jáde kíáfù ó ṣá porí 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 jẹ́ gbàgàrà gúdògòdò gúdà gàdá kàràkútù kàràkútù kàràgbẹ́jà. Ẹ̀mí náà nìkan, ẹ̀mí náà nìkan, ẹ̀mí náà nìkan, ẹ̀mí náà nìkan, ìyanu máa ṣẹlẹ̀.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n àtúnṣe yìí. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹ kú ilé.
Làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Ṣọwọ́ yá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó ta gbọ́ngbọ́n akọ́sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tó wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀. Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few.
Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Alonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́gbẹ̀rin àbẹ́ ògbìnrin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbè. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, lẹ́tọ̀ tó lóyin ládùn, wà polówó ọjà kájébù gbàjẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébù gbàjẹ́.
Bóyá àní nìyẹn. Mo kí yín káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́yá lẹ́ẹ̀kan sí o. Abala kejì látúwọ̀ yìí. Ṣọ́wọ́yá tòní ó máa le koko kókó kókó. Ẹ kú àbọ̀ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Ìjó yóyò náà pe léyìí o. Professor Alhaji General Kollington Àyìnlá, ó máa kọjá bẹ́ẹ̀. Eh? Ajíkọ̀lítì yìí kọ́ yéye. Àbúrò mi Johnson Bíyẹmí Àríyọ̀, mo rí ẹ o, bàbá ẹ kú yànjú bó o ní. Ẹ kú àbọ̀ sórí ètò. Adéníyì Adélékè ìmúlẹ́yìn náà o, bó o níṣẹ́ wà, ẹ kú àbọ̀.
Ẹ kúṣẹ́ bá mi, ẹ kúṣẹ́ Olúwa. Eh? Ẹ ṣeun, Chief Kollington Àyìnlá, Alhaji Professor General Kollington Àyìnlá.
Àwùsù bí láyé.
Ẹ wò ó, ọba tó nífẹ̀ẹ́ nìkẹ́, ọba tó nílé ayé kò ní dójú tì wá.
Àwùsù bí láyé.
Lónìí ọjọ́ Friday, lónìí ọjọ́ Jímọ̀, ire la máa ṣe, ire ire lójú owó rí. Adéníyì Adélékè, mórí yín o, ẹ kú àbọ̀, ṣálàáfíà lẹ́wà, ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé. Tá a bá yètò míì, a máa wọ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, a máa gbé wá sí etí gbọ́ yín yẹ.
Ẹni ọdún bá láyé, ó sọ pé lọ́jọ́ o.
Ẹni tọ́dún bá bá láyé bóyá pẹ́ ló tán, ayẹ̀sọ́dún ìtúnu àwẹ̀ ní ọdún iléyà náà súnmọ́.
Ẹni abá fún lóbì tí ò bá dúpẹ́.
Tó bá fún ẹ lóbì ìdúpẹ́, gbogbo wọn pẹ́ láwọn onílànà yẹn ṣe.
Ẹni abá fún lóbì tí ò bá
Ee, wọ́n sọ pé ànífàràǹdàn ní pípọ̀ jù lórí ètò lónìí. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 kù ìṣẹ́jú 11 lọ́dọ̀ wa ń bí.
Ìwà yàtọ̀ nínú ẹni fújì o. Ìwà yàtọ̀ nínú ẹni fújì o. Ìwà yàtọ̀ nínú ẹni fújì o.
Tiwa yàtọ̀ nínú pédépédé, tiwa yàtọ̀ nínú radio station, tiwa yàtọ̀ nínú television station. Orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni ee. Okay. Òun bóyá pé kéde kéré o, kéré o, kékulé gbọ́ kó lọ́wọ́ kókó. Ibi tá a kọ́lé orin sí, tá a kọ́ mùsíkì ọ̀hún ilé orin sí, àwa gan bẹ̀rù àfòyà láti wọbẹ̀. Ẹ jẹ́ kékulé gbọ́ kó lè sọ fún toko ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn.
Tó bá mọ̀ jójó máa kọrin fún ẹ. Tó bá mọ̀ jójó máa kọrin fún ẹ o. Bí bàbá àlọ́ kékeré.
Bùkọ́lá Táyọ̀ Ọdẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ tí bá ẹ tí mi sì nǹkan tó pọ̀ náà. Ẹ ń bá bómi ìṣọwọ́ ó bá dùà àbí ó bóúnjẹ. Ẹ bá bómi ìṣọwọ́ ó bóúnjẹ, ẹ bá bómi ọ̀fẹ́ ó bá dùà. Mo rí yín. Kọ́lá wọlé nǹkan ọ̀rìn gbèrè mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pamọ́ wáì.
Bàbá Fújì lè dàgbà tí ó kọjá. Lọ́pàá tó tún torí rẹ̀ ó tún lẹ́gbẹ̀ẹ́. Ìjọ yọyọ yòókù láti wá. Ọba òkè ló ṣọlá ló fún wa ṣe. Á ní ìkẹlẹ́kẹlẹ́. Gbọdúgbà fọlọ́run kọ̀ ní ìṣe o. Bàbá mi láṣẹ bá mi wí. Ẹni tó bá máa rú ẹ̀kọ́ fún mọ́ bí.
Ẹ mọ́ mọ̀ bínú. Àní káyé pápá ni o, ẹ káyé pápá àti ló bí 30 ìṣẹ́jú lórí ètò lónìí. Ànílùú jùmọ̀ ju ọbẹ̀ àwọn lọ lónìí.
Ẹ bá wa bomi lò bẹ́ẹ̀. Ẹ bá wa bomi lò. Ẹ wo, ǹjẹ́ títí gbàdá máa pàdé, ẹ jẹ́ ń pé Dr. Ọláyínká Ayébẹ́lẹ́ wá. Mọ́mí wa Tọ́pẹ́ Òyéṣọlá, àwọn ti school holiday, àwọn Rotarian nìyẹn o, mo rí yín o, ẹ kú àbọ̀. Tọ́pẹ́ Òyéṣọlá, bò ní how dey go dey go, you are well welcome, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá eléyìí láti Dayọ̀ Agboola rédíò tí ìwé wáyé wọlé. Ẹ ṣeun, ẹ lọ wo olùkú ẹ lórí YouTube, kẹ wò ó, kẹ like ẹ, kẹ subscribe. Ẹ yẹ kẹ ìjọ yóò bá gbóhùn wálẹ̀, ẹ bá gbóhùn wálẹ̀. John Lord, I can see you, God bless you.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró.
Àti káàkiri àgbáyé, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀, agogo ayọ̀ mi kó máa ró. John Lord, mo rí yín o, ẹ kú àbọ̀. Níbi eléyìí la máa fi ètò àtẹ̀gbẹ́ ètò yìí rọ̀ sí. Ẹ jẹ́ pàdé láago 3:30 lórí ètò wa Hour of Breakthrough. Tó bá di láago 5, ẹ pàdé lórí ètò wa My Gift. Ẹ kọ́lọ̀ ń ṣọ́ wa sí, kọ́lọ̀ ń dúwa lọ́wọ́ àjẹmí lọ. Ẹ ṣeun, ó dàbọ̀.
Ìyìn ló yẹ Ọlọ́run, Hòsánà yẹ ọ́, ó ṣe.